Ẹ̀yin èèyàn, ṣé ẹ sì rántí gómìnà ìpínlẹ̀ Katsina tó lóun fẹ́ tú àwọn ọmọ ẹgbẹ́ bandit 70 ilẹ̀ ń jò ní, tó kọ̀wé sí judiciary ìpínlẹ̀ Katsina? Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá sì rántí, ẹ jẹ́ n rán yín létí o. Now, ọ̀rọ̀ ti wáyé, judiciary ti sọ̀rọ̀, kódà àwọn àjọ DSS náà pẹ̀lú ń tá a gbọ́, wọ́n fárígá. Ṣùgbọ́n kí ni wọ́n fárígá lé lórí? Kí ló ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ yẹn? Mo fẹ́ yànnàná torí àwa máa ń sọ fún yín pé àwọn developing story tá a bá ń ṣe tẹ́lẹ̀, àwọn latest update tá a bá ń rí lórí ẹ̀, a máa gbìyànjú ká máa fún ẹ̀yin èèyàn ní update. Gómìnà yẹn, ẹni tó jẹ́ Chief Justice ìpínlẹ̀ yẹn, ìyẹn Attorney General fún ìpínlẹ̀ yẹn, kí ni wọ́n sọ? Ibo lọ̀rọ̀ dé dúró? Mo máa gbé yín débẹ̀. Ẹ̀yin èèyàn, ṣe rántí ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ìlú kan tí wọ́n ń pè ní Akínlàlú, níbi tí wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ kọlu ìlú yẹn, tí wọ́n ti pa àwọn èèyàn, ọmọ ìyá méjì, toríṣiríṣi àwọn èèyàn farapa? Ṣé ẹ rántí? Ọ̀rọ̀ míì tó ti jáde lórí ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí. Even gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tọ́rọ̀ ní báyìí, ó ń bẹ̀ ìjọba àpapọ̀ àtọ̀gá ọlọ́pàá pé ẹ wá o, àwọn Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ mú ń gbà yẹn, ẹ bá wa tú wọn lẹ̀, gbé wọn lọ kóòtù. Ṣùgbọ́n látàrí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà bá sọ̀rọ̀ pé ẹ wá o, ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí ó ṣe dandan o, àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó lágbára lórí ẹ̀. Òun ló wá kan ọ̀rọ̀ Akínlàlú. Ṣùgbọ́n ibo lọ̀rọ̀ yẹn dé dúró? Ọ̀rọ̀ méjèèjì tí mo fẹ́ mú wá fẹ́yìn èèyàn wa, ká sáré fún yín ní update n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, òun náà ni àgbé wa. Ẹ̀yin èèyàn wa, bá ṣe máa ń ṣe, ẹ bá wa share, ẹ pín, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn wa, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí. Tẹ́ ẹ bá gbàgbé, ìpínlẹ̀ Katsina ni gómìnà wọn, Gómìnà Dikko Umaru Radda, ni wọ́n kọ lẹ́tà, lẹ́tà kẹ́lẹ́kẹ́lẹ́ tí wọ́n fẹ́ kí gbogbo ayé mọ̀. Wọ́n kàn fẹ́ kí lẹ́tà yẹn kó bọ́ sí àárín ẹ̀ka ìjọba kan sí míì ni. Ṣùgbọ́n àmọ́ bí àṣírí ṣàṣetú tó fi di wípé lẹ́tà yẹn leak out, níbi tí gómìnà ti ń request wípé judiciary ìpínlẹ̀ Katsina kí wọ́n bá wọn yọ̀ǹda àwọn ọ̀daràn Boko Haram 70, ìyẹn 70, wípé àwọn fẹ́ ṣe prisoner exchange. Ọ̀rọ̀ burúkú. Ẹ rí i pé ńgbà tọ́rọ̀ yẹn jáde, gbogbo ayé dẹnubo ìpínlẹ̀ Katsina, pàápàá jùlọ gómìnà yẹn, pé bo ni wọ́n ti ń ṣerú àwọn ọ̀daràn, ẹnì kan báyìí fi wọ́n lẹ̀, torí pé ẹ̀ ń ṣe deal pẹ̀lú àwọn tí ń dà lúrú. Gbogbo deal tẹ́ ti ṣe látijọ́ yìí, kí lẹ rí mú bọ̀ ńbẹ̀? Now, ọ̀rọ̀ yẹn tún ti wá wú jáde. Màá ka àwọn nǹkan kan fún yín lórí ọ̀rọ̀ yẹn. Now, the Katsina State government under Governor Dikko Umaru Radda reportedly initiated controversial request in early January 2026, seeking the release of approximately 70 suspected bandits from custody, purportedly as part of a dialogue-driven peace initiative aimed at reducing insecurity frontline local government areas. Now, kí ló ṣẹlẹ̀? Bí mo ti sọ síwájú, gómìnà yẹn ó láwọn ń jókòó pẹ̀lú ìjókòó àlàáfíà pẹ̀lú àwọn ẹranko, ṣùgbọ́n deal táwọn jọ ṣe ni wípé àwọn ó yọ̀ǹda àwọn ẹranko táwọn ti mú, ìyẹn àwọn bandits tí ń bẹ lẹ́wọ̀n, àwọn ó yọ̀ǹda àwọn kan pé so that àlàáfíà lè jọba. Àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ sí gómìnà yìí o, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò tí ì wá kú, kò kúrewé, kò kúregbò. Ẹni tó wá jẹ́ adájọ́ àgbà àti kọmíṣánná fétò ìdájọ́ nípínlẹ̀ Katsina, òun náà ti sọ. Tẹ́ bá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ má rí i pé ìròyìn yẹn jáde tó gbòde kan wípé wọ́n ti padà fáwọn bandit ilẹ̀ o, bandit 70 tí gómìnà Radda tó ní kábò ń filẹ̀, pé wọ́n ti filẹ̀ o. Ẹni tó jẹ́ kọmíṣánná ètò ìdájọ́ nípínlẹ̀ Katsina ló bá jáde ta pé gbogbo ayé, ẹ wá, ẹ gbà mí, òun ò fẹ́ ní kẹ́ni ilẹ̀ o, pé ẹ mọ̀mọ̀ dá wọn tí ń gbèròyìn kiri, pé báwo làwọn ó ṣe fi wọ́n lẹ̀, wípé gbogbo àwọn tí wọ́n ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá, lọ́gbà ẹ̀wọ̀n, pé dandan ni kí wọ́n fojú balẹ̀ ẹjọ́, káwọn ó follow normal process. Èyí tó bá jẹ̀bi inú wọn, bó bá jẹ́ wọn ayérayé. Ṣé mọ̀ pé mo ìsọ́ lánàá, director báǹkì kan tí wọ́n ní yóò ṣẹ̀wọ̀n 490 years. Èyí tí yóò bá ṣẹ̀wọ̀n 490 years náà nú wọn, kó ṣẹ̀wọ̀n 490 years. Èyí tó bá sì jẹ́ pé ikú ló tọ́ sí, kí wọ́n lọ pa.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ìyẹn yà tètè jáde pé òun ò lọ́wọ́ sí o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé gbogbo nǹkan tó ní sí pé èmi lọ àwọn bandits, ọ̀rọ̀ àwọn terrorism, àwọn tá a lè sọ pé ó wà ní ìcháàjì ẹ̀ tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò làjọ DSS. Láti ìgbà yẹn náà, àjọ DSS náà ò sì sọ nǹkan kan, ṣùgbọ́n lábẹ́nú pẹ̀lú àwọn nǹkan tá à ń yọ gbọ́ ni wípé láyéláyé, DSS ní kò sí nǹkan tó jọ ọ́. Ẹ fẹ́ ṣe prisoner exchange, sógun là ń jà ni? Bandit ń wálé, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń gba ransom. Ẹ wá ní ká bá wọn jókòó pé àwùsùbí láì mìíràn sẹ̀ńtọ́ ni rọ̀jì mi. Àfi sùúrù ibẹ̀ ẹ̀rí pé tá a fi ń kóra wa jẹ náà nìyẹn pé àwọn ò lọ́wọ́ sí ń tà wọ́n. Kọmíṣánná ètò ìdájọ́ òun náà yà tètè ṣe kínní, ó yà tètè jáde. Now, ẹ jẹ́ nǹkan kankan fún yín bí. The move came to public attention following the leak of confidential letter from the Katsina State Ministry of Justice to the Chief Judge of the state. The letter allegedly sought judicial intervention to facilitate the release of the suspect as a confidence-building measure in ongoing negotiation with so-called repentant bandit group. The proposal immediately triggered widespread public outrage. Opposition party, including African Democratic Congress, ADC, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n sọ̀rọ̀. Now, on January 29, 2026, the Chief Judge of Katsina State, Justice Musa Abubakar Danladi, publicly distanced the judiciary from the controversy. He categorically stated that no suspected bandit had been released. Ẹ máa gbọ́ o. Number one, and that all detainees remained subject to due legal process. He dismissed circulating claims of releases as false and misleading, effectively confirming that the judiciary had not acted on the state government's request. Ó ti clear here. Àwọn àjọ DSS náà ní kò sí tó jọ. Gbogbo ìka tó bá ti ṣẹ̀, gígé ni. Ẹ ń bá ti ṣe nǹkan téèyàn ò ṣe rí tó jẹ́ nǹkan bí dandan náà ní kójú ẹ̀ rí nǹkan tójú èèyàn ò rí rí. Pé àwọn ẹranko yìí dandan ni, because ẹ má bínú, ẹranko lèmi wọ́n pè wọ́n. Tí wọ́n yìí bá ṣe ẹranko, ẹ máa mú èèyàn ẹgbẹ́ yín, ẹ dẹ̀ gbébọn tẹ́ lọ́rùn, ẹ dẹ̀ máa yín mọ́ for what? Kí ló ṣe fún yín? Ẹni tí ò ṣẹ̀ yín, tí ò ròyìn, tí ò ṣẹ́ ní tì fún yín, ẹ dẹ̀ máa fi mọ́ nà wọ́n lórí báyìí pé kí wọ́n máa bá àwọn èèyàn wọn sọ̀rọ̀. Ẹ fẹ́ gbowó lọ́wọ́ wọn, ẹ fẹ́ ah ah, ẹranko ni wọ́n. Ìyẹn ti clear. Gbogbo ẹ̀yin èèyàn, news tó ń káàkiri, kò sí nǹkan tó jọ. Wọn release wọn o, wọn release wọn o. Ìyẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó lọ̀rọ̀ Akínlàlú pẹ̀lú ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun. Now, mo máa ka nǹkan kan náà fún yín. Gómìnà Adeleke ó bá àwọn èèyàn kẹ́dùn nípínlẹ̀ Kwara, wọ́n dẹ̀ tún sọ̀rọ̀ lórí ìpínlẹ̀ Ọ̀ṣun wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun àti Kwara wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni, alámúlégbè ni wọ́n, pé àwọn ti ṣètò ààbò tàwọn, àwọn ti sólè dandan yìí o, pé àwọn ò ní gbà kí àwọn ẹranko tọ̀hún kí wọ́n ráyè sọdá sípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà wa padà sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lákínàlú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn 20 ni wọ́n wá arrest l'Àbújá. Kódà olú iléeṣẹ́ wọn tí ń bẹ lóṣogbo, wọ́n lọ wọ́gi lé rẹ̀, wọ́n ti pa. Láti ìgbà yẹn, wọ́n tí ì sí títí dàkókò yìí bá ti ń sọ̀rọ̀ yìí. Now, ẹ wá jẹ́ kí n fi nǹkan kan hàn yín pẹ̀lú nǹkan tí gómìnà Adeleke tìpínlẹ̀ Ọ̀ṣun Nǹkan bá ọ̀gá ọlọ́pàá sọ àtijọba àpapọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n arrest. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kí dẹ̀ ló ṣẹlẹ̀? Wọ́n ní sàdédé làwọn ọkọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ya wọ ìlú Akínlàlú ńgbà yẹn. Ìyẹn nínú oṣù kẹwàá lọ́dún tó kọjá kọ́ nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni. Lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn ẹ̀ṣọ́ aláàbò wá látàbújá, wọ́n kó àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lákínlàlú. Ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò ńbẹ̀, bàbá ní tanra wa, gbogbo ayé ló káwọ́ mọ́ rí. Ẹlòmíì nínú àwọn èèyàn lákínlàlú ó pàdánù ọmọ méjì, kódà èmi wà nínú àwọn ọmọ yẹn tó ti graduate. Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní interest nínú story yìí pé a gbọ́ nǹkan kan mọ́ ń pa ẹ̀. Torí ẹ̀ náà ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ mú wá pé ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn ò tí ì kúrewérégbo. Ṣùgbọ́n kí wàá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó sọ lórí ọ̀rọ̀ wọn? Màá kà nǹkan kan fẹ́yìn èèyàn wa. Gómìnà Ọ̀ṣun sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lákínlàlú ńgbà yẹn, wípé ìjọba àpapọ̀ àti ọ̀gá ọlọ́pàá pé wọ́n ti iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tí ń bẹ lóṣogbo, wọ́n ti pa látìgbà yẹn, wọ́n sì kó àwọn operatives Àmọ̀tẹ́kùn 20, pé látìgbà yẹn wọ́n fi wọ́n lẹ̀ o, wọ́n ń bẹ níbi tí wọ́n tì wọ́n mọ́. Pé n tó wá jọni lójújù bẹ̀ ni wípé wọ́n gbé wọn lọ ilé ẹjọ́. Gómìnà wa ń rọ ọ̀gá ọlọ́pàá, ní sì ń rọ ìjọba àpapọ̀ wípé kí wọ́n padà wá sọ̀sùn, kí wọ́n wá bá wọn sí ilé ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn èyí tí wọ́n ti pa. Wọ́n ní reason táwọn sì fi ń sọ̀rọ̀ eré o, ọ̀rọ̀ ètò ààbò ń lù ú, ó ṣe kíni, ó lágbára, so that káwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n lè ráyè ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n wá pèdè kan wípé kán gbé àwọn tí wọ́n kó yìí, kán kàn má kó wọn tì sọ́gbà ẹ̀wọ̀n, kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́, kán fojú wọn ba ilé ẹjọ́, kọ́rọ̀ yìí tún mọ́ dàbí pé wọ́n tún tẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀. Ẹ̀yin yẹn tẹ́ ẹ̀ bá sì gbàgbé, àwọn òbí kan ń bẹ ń sìn tó jẹ́ pé ọgbẹ́ yẹn sì ń bẹ, kódà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi kú, wọn lè gbàgbé ọ̀rọ̀ yẹn, ọgbẹ́ yẹn sì máa wà ń bẹ̀. Now, ẹ jẹ́ kí n sáré kà nǹkan kan fún yín. Now, ẹ máa gbọ́n tí gómìnà sọ o. However, I must stress that the continued sealing of the Amotekun Corps by the police has significantly weakened our security response, especially in rural and border areas where the outfit was proven expertise in containment and intelligence-led operations. Governor ló ń sọ̀rọ̀ yẹn o. I therefore call on the Inspector General of Police immediately unseal the Amotekun office and ensure that all detaining Amotekun officers are promptly charged to court, having been held without trial for several months. It's good. This is good. Ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá kankan mọ́ kó wọn dà sọ́gbẹ́ wọn, ẹ gbé wọn, ẹ fojú wọn balẹ̀ ẹjọ́. Ntí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke ń sọ ń bì, ọ̀rọ̀ tó dáa ni. Wọ́n ló lu iléeṣẹ́ wọn tí wọ́n ti pa náà kí wọ́n sí i, káwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn kí wọ́n lè ráyè ṣiṣẹ́ wọn bó ti lọ. Warning on the risk posed by delay, Adeleke said, further delays poses grave risk to our rural communities and create gaps that criminals and bandits are already exploiting. Ọ̀ṣun remain committed to regional cooperation. Now, ntí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sọ nìyẹn lórí ọ̀rọ̀ yẹn. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, gómìnà jẹ́ kó yé wa wípé wọ́n ti charge àwọn èèyàn yìí sílé ẹjọ́, wọ́n kàn tí wọ́n mọ́bi tí wọ́n wà ní. Àwọn òbí tí àwọn afẹ̀sùnkàn Àmọ̀tẹ́kùn yìí, àwọn afurasí yìí tí wọ́n pa ọmọ wọn, àwọn òbí ẹ̀ náà fẹ́ dájọ́ òdodo. Ẹ̀yin ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá Nàìjíríà Ẹgbẹ́tókun, ẹ charge àwọn people yìí sí kóòtù. Èyí tó bá yẹ kó lẹ̀wọ̀n nínú wọn kó ṣẹ̀wọ̀n, èyí tó bá sì jẹ́ pé wọ́n ó dájọ́ kúfò náà ni. Ẹ tó bá ti pààyàn lọ́nà àìtọ́, tó bá rùn náà lọ sọ́run, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Ká mọ ibi tí ọ̀rọ̀ yìí tí ó ṣe kíni, tí ó fẹnu sọ, torí àwọn òbí àwọn ọmọ wọ̀nyí, àwọn èèyàn tí wọ́n pa yìí, wọ́n sì ń kígbe fún ìdájọ́ òdodo. They are still seeking for justice. Torí ẹ̀ ló fi jẹ́ wípé a gbọ́dọ̀ fọwọ́ bú ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Ẹ jẹ́ á mọ ibi tí ọ̀rọ̀ yìí ń lọ. Gbogbo ẹ̀yin ará, kódà gbogbo àwọn ará Akínláàlú lọ́kùnrin àti lóbìnrin ni wọ́n ń ké wípé àwọn fẹ́ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí. Eléyìí ni mo ní kí n mú wá fẹ́ yẹ èèyàn wa. Eléyìí náà developing story ni. Bàbá ṣe rí àwọn àtẹ̀lé, bóyá ń gbé wọn lọ sílé ẹjọ́ ni o, àbáwọn nǹkan míì tó padà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, á tún gbìyànjú. Ìlérí tiwa ní a dẹ̀ máa mú iṣẹ́ ní orí ìkànnì Àràbà ń bì. Eléyìí ni mo ní ká mú wá fẹ́ yèèyàn báyìí lọ́wọ́lọ́wọ́. Ibi tá a rí dé ní for now. Ẹjá tún máa wo àwọn nǹkan míì tí ó tún máa jẹ jáde. Bẹ́ẹ̀ tí mo ń bá wa share ẹ̀ dáadáa tẹ́lẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ tún bá wa share ẹ̀ kí ó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Kó kàn wọ́n la lágbára Ọlọ́run. Àwa àtẹ̀yìn, ibi ò ní kàn wá o, orí wa ò sì ní gbàbọ̀dé. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.